Gbogbo ẹ̀yin ará ilé àti ará ìlú, ẹ káàbọ̀ padà láti abala tí àlejò wa ti bá wa sọ. Mo nírètí pé ti jẹ̀gbádùn àlejò wa. Ní báyìí, abala tí ọpọ́ sókàn náà ní abala elétí ọ̀fẹ́.
Bẹ́ẹ̀ ni, abala elétí ọ̀fẹ́ ẹ̀ náà ni àkànlù níbi tá a ti mú gbàjarè àwọn aráàlú ń tó àwọn aláṣẹ ìjọba tá a fi ń tó wọn létí. Bẹ́ẹ̀ ni wọ́n ní etí ọba nílé, etí ọba lóko, ènìyàn ní ń jẹ́ bẹ́ẹ̀. Níbí láti darapọ̀ mọ́ Ọmọláṣọ Akíntóyè, ìlú Ìgbúròwò ní mú wa lọ lónìí.
Ẹ̀yin èèyàn wa tí ẹ̀ ń wò wá káàkiri àgbáláyé, níbikíbi tí ẹ ti ń wò wá lọ́wọ́lọ́wọ́ báyìí, ìlú Ìgbúròwò ńlá wà yìí ní ìpínlẹ̀ Ondo, ìjọba ìbílẹ̀ Òdìgbò, tẹ́mọ̀ sí Òdìgbò Local Government, ibẹ̀ gangan ńlá wà. Ìgbúròwò jẹ́ lára àwọn ìlú ìṣẹ̀ǹbáyé tó nítàn, tí ó ṣe jẹ́ ìlú ìṣẹ̀ǹbáyé tó ọ̀nà Ìgbúròwò yìí kò tilẹ̀ dáa rárá. Ọjà tí ó wà ní Ìgbúròwò, ibi tí wọ́n ti ń ná ọjà yẹn ó pọ̀ káàkiri àgbáyé. Kò sì sí nǹkan tí ẹ̀ ń wá nínú ọjà yìí tẹ́ ẹ̀ ní rírà. Síbẹ̀síbẹ̀, ohun tó ṣe ìdènà fún ìlú yìí ni pé ọ̀nà yẹn ò dáa rárá. A sì ń fẹ́ kí àwọn ìjọba tá bá bójútó. Kódà iye tí ìjọba yóò máa rí lórí àwọn ohun ọ̀gbìn, iṣẹ́ ọ̀gbìn kò ní níye. Tí a bá dénú ọjà, ẹ wo àwọn nǹkan tí ó ń ṣẹlẹ̀ níbẹ̀.
Okay.
Aago 8 láàárọ̀, everybody àti wà.
Àti wà wà.
Aṣọ ń débi, aṣọ ń débi lélẹ̀.
Àwọn èèyàn ti lọ gan.
Daddy mi, òjò yìí ó ba ọjà jẹ́ àdẹ, ojú ọ̀nà kò dáa. Gbogbo àwọn tó yẹ kó kọjá wá, wọn ráyè kọjá wá, so ojú ọ̀nà ń yọ ọjà òkun. Àwa tá gbẹ́jà gan ọlápá tiwa látàárọ̀ la fi rọ́jà gbé wọlé. Ká ní pé bí ọ̀sán la wà ní àní rọ́jà tà, because à ń lè wọlé, ọ̀nà ti bàjẹ́. Ẹyin làwọn ń ta ẹyin. Àwa láti Oǹdó, àwọn wá láti Àbújá, àwọn wá láti Èkó, wọ́n wá láti Port Harcourt, láti Warri, wọ́n wá rajà. Àwọn ọlọ́gẹ̀dẹ̀ ń wá, àwọn oníṣu ń wá, but Benin òjò yóò jẹ́ ká láti Ọ̀ṣun State wọ́n wá rajà bíbá wọ́n tajà, so òjò jẹ́ kí wọ́n ráàyè wá, kí wọ́n ráàyè tajà wọn. Abúlé pọ̀ lọ wọn, àwọn òjò ti ṣe wọn mọ́lé ń bẹ̀, wọn ráàyè wá bí rárá tí wọn àwọn òjò ráàyè wàjà, wọn ráàyè wá. Gbogbo ọ̀nà reserve wọn ráàyè wá, ọ̀nà ọ̀sán rárá, gbogbo bẹ́ẹ̀ ti bàjẹ́. Tójú bá lọ sí báyìí, àrùn àríbi tá a máa sá sí, kò sí ọjà àríbi kó ọjà wa sí. Ká bá wa ṣe ojú ọ̀nà yìí, ká bá wa fàtúnṣe sí ojú ọ̀nà yìí, kí ojú ọ̀nà ojú owó wà nílùú ìbọ̀ tí wọ́n gbà tábà rí mọ́tò gbé wọlé láti wá tajà, bá la fẹ́ rọ́jà tà, bá la fẹ́ kọjá wọlé, ní tó ń ṣe wá nìyẹn.
Sunday Ogunye ni mò ń jẹ́, ọlọ́kọ̀ ni mí. Mò ń ná Warri, mò ń ná Port Harcourt, mò ń ná Ọ̀rẹ́. Ojú ọ̀nà yìí ti bàjẹ́, ó ti bàjẹ́. Wọ́n ti ṣe ojú ọ̀nà yìí láti 1970 or 1972 tán ti ṣe. Wọ́n ti ṣe báyìí, wọn ò fọwọ́ kàn mọ́. Nígbà tá bá ti ṣe, tá bá ti ra mọ́tò, tá bá ti ra táyà, ó ti tán. Gbogbo ẹ̀ ti ṣe, gbogbo ẹ̀ mọ́tò ti bàjẹ́. Àwọn tó ń wá táwa ń rajà, wọn ò wá. Táwọn lè ti dé bíbáyìí, tójò bá ti lè bá wọn bíbáyìí, wọn máa sùn mọ́jú ni, wọn ò lè lọ mọ́. Gbogbo kankan náà máa ń rí mọ́tò o, because nígbà tí ọ̀nà bá ti bàjẹ́, àwa náà ò ní lè fẹ́ move láti kó wọn. Wọ́n á wá ní Warri, wọ́n á wá ní Port Harcourt, wọ́n dẹ̀ ń wá lọ́rẹ̀, wọ́n wá ní Ògbómọ̀ṣọ́, wọ́n wá ní Ifẹ̀, wọ́n wá ní Adó. But pínpín ojú ọ̀nà yẹn tí ò wá da, òun ló fà á.
Àwọn ti ṣe rí náà, ó bàjẹ́ ni wọ́n dẹ̀ ìjọba bá kọ̀ǹsínà ti rìpíà padà, ó ti pẹ́. Látàyé àgbà táwọn àgàgùn ti kúrò ní wọ́n ti. Èmi Idris Ọláwálé láti Oǹdó.
Orúkọ tèmi ni Núrẹ́nì Ayọ̀fẹ́, ọmọ ìlú Olódò Ọba. Ẹran náà alápàǹtẹ̀, ẹran náà là ń tà. Ó ń kún jù bẹ́ẹ̀ lọ, òjò àti pé àwọn nǹkan oko tí o tí máa jáde lọ́tún lọ́sì ẹ pé tójú ọ̀nà wa bá dáa bó ṣe yẹ kó rí, àwọn èèyàn ó kó èrè oko wá sọ́jà, gbogbo ẹ̀ á wà létòlétò. Àìrọ́kọ̀kọ̀ kọjá ọjà kẹlòmíì ò gbé àyè gbé ọjà ìwà sọ́jà lónìí báyìí nìsín.
Pẹ̀lú bójò ṣe rọ̀ yìí, mò ń wá láti ibì kan wá síbi, ṣùgbọ́n ojoojúmọ́ mò ń wálẹ̀ yìí. Mo ti wà lẹ́yìn sí gan tilé lọ́gbọ̀n ọdún tí mo ti wá ń gbọ́jà wá bí. Ọ̀rẹ́ la ti ń gbé wá. Kì í sọjọ́ ọjà nìkan o, ṣọ́ọ̀bù mi wà ń sàlẹ̀ ńbẹ̀. Kò fẹ́ sí ṣòro fọjà ìtajú pé àti wọlé àti jáde náà ni problem náà, ojú ọ̀nà náà ni problem. Kò sí ọjà tá a gbé wá bí tààtà. Àwọn aráàlú yìí náà ń try. Dáadáa, àwọn ìgbèríko yìí tún pọ̀ níwájú lọ sọ́nà òkè báyìí tó yẹ pé gbogbo wọn ṣe ń wá sọ́jà yìí. Kódà gan bá gbọ́jà tọ́jà tí èrò bá kún lọ́jà, a lè má lo wákàtí kan tá a fi ta gbogbo ọjà tá a bá gbé wá tán. Ìsọ tíjọba bá lè bá a tún ṣe ṣọ́ọ̀bù tó pọ̀ ju àwọn eléyìí náà lọ, wọn ó kúrú yẹn gbà. Gbogbo tí wọ́n fi àti bàbá ṣe nísìn, àdẹ́gùn ti da gbogbo ẹ̀ wò nísìn. Tí sọ̀bà pọ̀, kálukú wọn náà ráyè dò sí onímọ̀sá káàkiri. Ojú ọ̀nà yẹn pàtàkì jù, ojú ọ̀nà àti kí wọ́n tó bá tún ṣe àṣekún ọjà wa.
Owó mọ́tò yẹn gan ni kókó. Owó mọ́tò yẹn ó ti pọ̀ jù ló jẹ́ kí n stop. Ojú ọ̀nà yẹn ò dáa rárá rárá, torí ìgbà yẹn gan tí mo fi ń lọ sí ọjà, àríjọ́ kan tó jẹ́ pé mo load mọ́tò tán, mọ́tò yẹn ò ráyè kọjá. Àwa gbogbo àwa obìnrin tá a ṣá ń ra ọ̀gẹ̀dẹ̀, àwa kóra wa lọ sí ojú ọ̀nà, tá a kó shovel, kó ọkọ́, kó gbogbo ẹ̀, tá a bẹ̀rẹ̀ sí ń wa ojú ọ̀nà kó tó di pé mọ́tò yẹn kọjá.
Ojú ọ̀nà yẹn sà, ẹ ṣé gan. Nígbà ayé Àgàgú, wọ́n ti ṣe ojú ọ̀nà yẹn fún wa nígbà kan. Nígbà tó tún di sáà àti àkókò kan, a ní òkúta nílẹ̀ yìí tí àwọn òyìnbó kan wá gbà nígbà yẹn. Wọ́n tún wá àwọn tán ṣe quarry yẹn, wọ́n tún bá wa da òkúta sí díẹ̀ bẹ́ẹ̀ tí gbogbo yẹn ńgbà tí kò ti solid nígbà yẹn, tí ò le dáadáa, gbogbo ẹ̀ ní àgbàrá tó ti gbádànù, àtẹlẹ́ tí gómìnà wa nígbà yẹn náà tán bá wa ṣe àti ti quarry tá a ṣe, gbogbo ẹ̀ náà ló ti dànù. So tí àwọn èèyàn bá ti wá ń bọ̀, pàápàá nígbà òjò yìí, tán bá ti wá ń bọ̀, ilẹ̀ tílẹ̀ yẹn bá ti ń yọ̀, a ò ní oore ọ̀fẹ́ àti kọjá síbí. Lóòótọ́ ìlú yìí lèmi ń gbé, ìkan nínú àwọn ìyàwó olóyè ìlú yìí ni mí. Ẹja gbígbẹ ni mo dẹ̀ ń tà, ṣùgbọ́n tá a bá ti ń lọ ká tó ti bí dé ìyànà yẹn, a ti wọ mọ́tò ₦1,000, 1,000 láti bí sí ìyànà. Máìlì 3 péré ni. Àwọn tó dẹ̀ jẹ́ àgbẹ̀ náà tán wà ní ìgbèríko wa ń bí, ìgbèríko sì pọ̀ lọ jàǹtìrẹrẹ at least ní ojú ọ̀nà yìí. Àwọn abà tí í ṣe kéréje tó jẹ́ pé abà tó tóbi tó tóbi tán tún ń kó èrè oko wá síbí. Tó bá kéré tán, tí ò bá ṣe àákátá tì. Orúkọ tèmi ni Mrs. Akíntọ́lá Yọmírè.
Ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀, a lè dá ṣe é torí pé kí ni, iṣẹ́ ọ̀nà kì í ṣe iṣẹ́ tí ẹnìkan lè dá ṣe. Èèyàn yẹpẹrẹ tí àwọn èèyàn ò mọ̀. A mọ̀ pé ìjọba ló máa ń ṣọ̀nà. A nílò ìrànlọ́wọ́ ìjọba to make everything fast.
Lásìkò dry season náà la máa ń gbádùn ojú ọ̀nà yẹn. Bẹ́ẹ̀ lásìkò òjò báyìí a kì í gbádùn ẹ̀. Lọ́wọ́lọ́wọ́ báyìí àwọn mọ́tò kan ti rì sọ́nà lọ́wọ́lọ́wọ́ báyìí lẹ́nu òjò tó sáré rọ̀ ní àárọ̀, wọ́n ti rì sọ́nà lọ́wọ́lọ́wọ́, so ojú ọ̀nà yẹn ò dára rárá. Àwọn ọlọ́kadà gan-an tí wọ́n bá lè gbabẹ̀ lẹ́ẹ̀kan báyìí, machine wọn ò kì í ṣe rí, ká má sọ pé mọ́tò.
Ìṣòro wa ní ọ̀nà yìí, òun abániṣe ọ̀nà àwa yìí wá ní àwọn ọ̀nà yìí wá ká ní àwọn ó pọ̀ láti Èkó, láti Ìbàdàn, láti Àbújá dédé wọ́n yìí wá. Òjò yìí ó ti lé wọn lọ rẹ̀ ọ́ dìde ẹ̀ ìdá wọn èkó wá torí àwọn èkó yẹn ti ayé sọ̀kalẹ̀ nídòjò òde rẹ̀ dáa dédé tí ọ lọ. Èsì bẹ́ẹ̀ ṣàìwà ká náà ọ̀nà yìí ó ṣe problem wa.
Tí ọ̀nà bá wà okay tó wà motorable, àti sáré kọjá wọlé kọjá jáde, ó máa easy. Then transport fare yẹn ó tún máa less. Then àwọn nǹkan tó bá wà ní ìgbèríko á tètè jáde. Communities tó wà láyé under villages, because we have many villages under us. Akitan Oyewale, youth leader of Igburo Kingdom.
Òṣòro ọ̀nà torí náà yé Àgàgù òun àti ṣe ọ̀nà wa náà ti yọ̀ọ̀dà sí náà ti gba ẹnìkẹ́ ọ̀nà ní ti bàjẹ́ gan-an oko díẹ̀ níbẹ̀ lọ́nà ojú ọ̀nà bí wọ́n fi ọ̀nà dédé fi pẹ́tẹ́pẹ́tẹ́ dédé ọ̀pọ̀lọpọ̀ mọ́tò yé wa bẹ́ẹ̀ dáhùn ti padà. Èdè ṣe é ṣe bẹ́ẹ̀lù kan olúnẹ́fù o. Ó ti lọ sí Òkèkó, ó ti lọ Tèmídayọ̀, ó lọ Ìláyà mẹ́sàn-án Ìṣègùn ṣe lọ títí títí de àwọn yòókù òkè bẹ̀ gan dédé ìṣọ̀nà ṣe bàjẹ́ ń bẹ́gun ṣe bàjẹ́ fọ̀hún dédé àwọn gan lè ayèrò alẹ́ wà nájà torí bá sí ẹ bẹ́ aago 1, aago 2 àwọn ènìyàn ti gọ́jà ní ti nájà lọ. Ṣùgbọ́n àwọn fún àwọn gan rí un pé fọ̀fẹ́ ọ̀nà ní èdò ẹ̀ jẹ́ bá gun màṣíìnì gan Ọlọ́run aṣọ òun fùjọ́ ṣàn lọ àti ní oṣooṣì àwọn olùsíwájú dáwọn gan dé ṣe òlù gidi dáná kálukú ní baálẹ̀ kọ̀ọ̀kan.
Orúkọ mi ni Olúwafọlákẹ́mi Akíkúọwọ́. Ọmọ Ìgbúròwò náà ni mí. Igi ni mò ń tà. Iṣẹ́ igi ni mò ń ṣe. Ta dẹ̀ ń sanwó fúnjọba tán hámà igi yẹn. Tíjọba ń gbowó lọ́wọ́ wa, abẹ ìjọba ni lórúkọ Ọlọ́run. Àwọn náà bá ṣe ń gbọ́ báyìí, wọ́n mọ bó ṣe ń lọ. Ó lóye tán mọ́ lu mọ́tò kọ̀ọ̀kan. Abẹ ìjọba lórúkọ Ọlọ́run kán jọ̀ọ́, kán ṣíjú àánú wò wá. Ọrọ̀ ajé tó ń jáde níbí ó pọ̀ jù bẹ́ẹ̀ lọ. Kòkó ń jáde, igi ń jáde, epo ń jáde. Gbogbo ojú ọ̀nà yẹn à ń sọ́fà ni. Ẹ jọ̀ọ́, mo ń fọwọ́ ṣayẹ̀pẹ̀ kó òkúta kó gbogbo ẹ̀ kí mọ́tò lè jáde ni. Ọ̀nà yẹn ò dáa rárá.
Ìlú Ìgbúròwò, ìlú tí àwọn baba ńlá wa tẹ̀dó ni, kì í ṣe ṣàgọ́dabúlé tàbí pé mo wá dáko síbì kan, mo wá kọ́ ahéré kan, àwa tó jọ ń pàdé ńbẹ̀ tá a wá sọ́ dìlú. Wọ́n dífá dàlú ni, wọ́n dẹ̀ rìn dá ìlú ni, wọ́n dẹ̀ tẹ̀dó dá ìlú Ìgbúròwò ni. Ó lè máa jẹ́ èdè tó lọ́ létí ẹlòmíì pé kí là ń pè ní Ìgbúròwò. Ìlú ìbẹ́ ṣe wò ó, omi ló yí wa ká. Àwọn omi yẹn dẹ̀ lórúkọ bí omi ilá, bí àsàkùrọ̀, bí ẹ̀rìn kékeré àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Lomi yìí yí wa ká báyìí, lomi yìí yí wa ká báyìí, àwọn wà nù ẹ̀. Àti wá àwọn bàbá wa wá kíyèsí wípé kó tó kọjá sórí ilẹ̀ tá a wà yìí, ó máa wọnú à ń pè kíní kan ní ukọ̀. Ukọ̀ lédè Oǹdó wọ́n máa ń pè ní ukọ̀kọ̀, pé ó máa wọnú ukọ̀, ní pé afárá tán lè gbé sójú omi tàbí ukọ̀ yẹn gan ọkọ̀ ni. Bí téèyàn bá lọ sí etí omi, wọ́n máa ń pè ní bí òbèlè tán máa wà kọjá. Sọ wọ́n ní pé wàá wọ ukọ̀, wàá wọnú ukọ̀ yẹn kó tó lè wà kọjá dé orí odò. Wọ́n máa ń pè ní ukọ̀gwẹ̀. Ukọ̀gwẹ̀ èdè origin odò ni. Ìfi wàá wọnú ukọ̀, yìí wá ń wẹdò, wàá bọ́ sórí odò. Ọ̀nà fi ń pè ní ukọ̀gwẹ̀. Tí wọ́n bá máa kì mí nísìnyí, wọ́n á ní ọmọ lúkọ̀ wẹdò, ọmọ lálẹ́ yọkọ̀ bá tẹ́ ẹ. Ìyẹn pé ilẹ̀ yẹn ó lè yọ ọba nígbà òjò, torí ó jẹ́ ilẹ̀ tó jẹ́ pé ó máa ń yọ ọ̀yàn. Wọ́n á ní ó yẹ ọba tẹ́rẹ bọ̀ kò lè gbọ́ ọba ṣubú. Tó bá tẹ́ bá wọ dọ́lọ́ slippers nísìnyí, tójò bá ṣẹ̀rọ̀ tán bí ó possible kó yọ yín náà, á sún yín síwájú tẹ́rẹ. Wọ́n á ní ó yọ ọba tẹ́rẹ, ó dẹ̀ yọ ọkọ̀ ọba tẹ́rẹ. Èyí ni origin orúkọ tá kọ́kọ́ ń pè é. Ṣùgbọ́n nígbà táwọn ènìyàn wá gòkè odò, tán wọ̀lú tán, wọ́n wá rí nǹkan oríṣiríṣi wípé àà, ìyàlẹ́nu ni pé Ọlọ́run ṣe nǹkan tó tóbi sí orí ilẹ̀, pé nǹkan àlùmọ́nì lóríṣiríṣi òun ló wà lórí ilẹ̀. Tán bá dẹ̀ gbin nǹkan, nǹkan máa ń yára hù. Àti pàápàá jùlọ nǹkan tó tún rí lórí ilẹ̀, wọ́n rí mọ̀ wípé gbogbo ewé òun lóògùn tó jẹ́ pé ó wà fún ìlò àwa ọmọ ènìyàn lórí ilẹ̀. Wọ́n rí mọ̀ pé ọrọ̀ ajé ó wà ńbẹ̀ bí igi òbéṣé, ìrókò, black afra, danta àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Afra ó pọ̀ nínú igbó ń bí. Àwọn bàbá wa kan tí wàá ṣòwò tó pọ̀ ń bí, bí àwọn bàbá Aládàpọ̀, àwọn bàbá bẹ́ẹ̀ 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 tó jólówó Oǹdó yẹn, táwọn náà ti wá bẹ́gi gẹdú ń bí rí dáadáa. Àwọn bàbá wa Ọmọ́tóyè àti gbogbo wọn, àwọn náà ti bá wọn dòwò pọ̀. Àwọn bàbá wa bíi David Ọmọ́tóyè, the late Chief Jọmọ of Ìgbúròwò here, tán ti bá wọn ṣòwò. Àwọn yẹn ló wá ń pè ní igbó owó, forest of money, pé igbó owó lélẹ́yìí. A sì ní ahéré kan lókè níbi tá ń pè ní òkè igbó owó, òkè igbó owó. So ìlú yìí sì wà ńbẹ̀. So tó náà ti ń dàgbàsókè bọ̀, wọ́n á pè ní igbó owó. Ìgbà táwọn tó ń rajà tó ń wọ̀lú náà, wọ́n á pè ní Igbó èwò, igbó òwò, igbó òwò, forest of trade. Wọ́n tún pè igbó owó, igbó òwò. So orúkọ yẹn, ìgbà tó wá di wípé wọ́n ṣọ̀nà tó la Ondo nígbà ayé àwọn bàbá Awólọ́wọ̀ tó ń ṣe títí ayé àtijọ́ in the year 60s náà bá àwọn yẹn ló wá ń kọ́. Tó bá fẹ́ kọ́, instead of igbó òwò tàbí igbó owó, wọ́n á kọ igbó ròwò. Àwọn bí àwọn Ìjẹ̀bú tí wọ́n máa wá bí tí wọ́n wá wọn kòkó, torí kòkó pọ̀ gan níbí báyìí, kòkó, obì àti nǹkan bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn tí wọ́n wá wọn kòkó lákòókò yẹn, because of the pronunciation bí àti fèdè sọ toríṣiríṣi wá ní Ìgbóròwò lọ bá di pé wọ́n pè ní Ìgbúròwò. The value of money, the value of trade and other things, òun la fi ń pe orúkọ yẹn. Ó tó wá wà generalized, ó di pé gbogbo nǹkan wọ̀nyí téèyàn mọ̀, so tá ń pè ní Ìgbúròwò, Ìgbúròwò, Ìgbúròwò. So ibi tí orúkọ Ìgbúròwò yẹn ti jáde nìyẹn. Bọ̀ láti ìpínlẹ̀ ṣẹ̀ṣẹ̀ wá, Ìkọ̀wẹ́dò. N bá fẹ́ káwọn ọmọ Ìgbúròwò ní sá ọmọ Ìkọ̀wẹ́ alẹ́ o, ṣàlàáfíà ara ayé òbí kíbi yàn bá ra mọ̀súre kò wọ́n. So bá máa ṣe ń ṣe tí orúkọ yẹn tó fi gbilẹ̀ nìyẹn. So tá a bá fẹ́ address ẹ̀ nísìnyí, tá a fẹ́ pè á ní ìlú Ìgbúròwò, kì í ṣe àkókò ọ̀gẹ̀dẹ̀ lélẹ̀. Tọ́gẹ̀dẹ̀ bá máa jáde nísìnyí, àwọn mọ́tò bíi tírélà bíi 911 yẹn, ẹ̀ tó máa pàdé wọn lójú ọ̀nà. À ń gbé ọ̀gẹ̀dẹ̀ níbi tó pọ̀. Mo dẹ̀ mọ̀ pé nǹkan tán fọ̀gẹ̀dẹ̀ ṣe pọ̀. So ọ̀gẹ̀dẹ̀ wà níbí, iṣu yàtọ̀ sí ẹ̀. Bàbá, ẹ bá mi ṣe fíríjì yẹn, ẹ bá ń gbé tòmátì tó wà níbẹ̀ yẹn wá. Gbogbo tòmátì tá a lọ rà ní kíní àárọ̀ ọmọ wa kan nísìnyí tó ń gbẹ tòmátì, ẹ máa ṣó tòmátì yẹn, ẹ rí bó ṣe rí, fresh one. Ó ṣe gbé wá kí kàn fi síbẹ̀ fún mi. So àwọn ilẹ̀ wà tán lè fi gbin bí ata, tòmátì kankan àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ̀rí kan tí ọmọ wa yẹn ṣe. A ní kòkó, a lóbì, a ní obì yẹn dẹ̀ rí obì gidi àti gbàǹjà. Ó sùdàn síbí gan. Ṣèbí ilẹ̀ Haúsá náà ti ń kó lè wá, Ìgbúròwò náà ti gbin léyìí o. Ó dẹ̀ lè mú yín dénú oko yẹn o, mo lè nìkan mú yín lọ òní. Ìgbúròwò náà ti gbìn o. Bẹ́ẹ̀ bá fẹ́ débẹ̀, ẹ débẹ̀ òní. So kì í ṣe kì í ara ilé lọ́wọ́ mọ́là, ọmọ ìlú ló gbìn. Ẹ̀hẹ́, so kì í ṣe pé kíní mi ò rà lọ́wọ́ mọ́là o. Eléyìí tó sì ká wà ní pé kán fi ṣe bẹ̀ fún mi. So àyè wà tó rọ̀, then ọrọ̀ ajé tó pọ̀, nǹkan tán lè ṣe. Epo, bí a ti máa rí àwọn kẹ́ẹ̀gì epo lọ́jà, a dẹ̀ ti wọ̀ sísìn náà. Tó bá wọ̀, ẹ máa rí tán máa from Benin, from Ìjẹ̀bú Òde, from Àkókó, Ìkàrẹ́ kankan, wọ́n máa wá bí láti wá repo. From Ifẹ̀, Òkèigbó, gbogbo wọn iná máa wá bí, wọ́n máa wá repo. Bí ẹ ti pàdé díẹ̀díẹ̀ nínú ọjà tán ti ń lóòdù epo yẹn. So Ọlọ́run sì kẹ́ ilẹ̀ fún nǹkan àlùmọ́ọ́nì láti gbìn àti láti ká èrè ńbẹ̀. Òkúta dẹ̀ wà ńbẹ̀ yẹn tá a pè ní granite, ó lọ, ó làmìlaka lọ síbẹ̀ yẹn. Tó bá jẹ́ pé opportunity wà láti lọ, màá kàn ní ká yẹ ẹ̀gbẹ́ ẹ̀ díẹ̀ wò, kẹ́ wo bọ́ lọ́n ṣe ṣe òkúta yẹn lọ síbẹ̀. Òkúta yẹn òun náà fi ṣe lára ọ̀nà Ọ̀rẹ̀ sí Oǹdó nígbà tí àwọn Tònábò náà tó jẹ́ pé wọ́n tán ṣiṣẹ́ lásìkò yẹn ọ̀nà lò. So ọ̀kan Ọlọ́run kó ràn wá lọ́wọ́. But nísìnyí ó wà ńbẹ̀ yẹn, ààrẹ ní ṣújà, à ń wá èèyàn ńbẹ̀. Bó jẹ́ ìjọba ni, bó dẹ̀ jẹ́ ilé iṣẹ́ aládàáni ni tó lè bá wa ṣe. Bóyá tá a bá rà wọ́n tó wá náà, ìrànlọ́wọ́ lé á lè dìde láti ṣe ojú ọ̀nà fún wa. Àwọn ṣàgọ́ abúlé tó jẹ́ pé ó wà, a lè kà bí 42. Bó jẹ́ kí n dárúkọ àwọn díẹ̀ tó làmìlaka nínú àwọn 42 yẹn. Bíi Tèmídayọ̀ 1, tá bá ti ń lọ báyìí, Tèmídayọ̀ 1, Tèmídayọ̀ 2, Tèmídayọ̀ 3, Patrick, Àbá Akínlàlú, Àbá Abẹ́tíkú, Aláya Mẹ́sàn-án. Aláya Mẹ́sàn-án yẹn tóbi o, but kò tí tóbi tó Orísunbáre 1, Orísunbáre 2, Olóyèdé, Àrílẹ̀gbé, Sàjọ̀, Ajérò, Lápàlà. Tá bá ń lọ sáàdì ọ̀nà Òró, Mo débi Ayọ̀, Òkè Igbó Owó tí mo pè lẹ́ẹ̀kan pé Òkè Igbó Owó. So but nísìnyí a máa pè ní Òkè Ìgbúròwò, but Òkè Igbó Owó, that is the right pronunciation. Then Aba Jọmọ, Aba Akíntọ́láyọ̀, Aba Ìtàlú Òwò, Aba Kájọlà, Lónàyé, Arẹdùn, Fásìpẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Gbogbo àwọn ìlú tí mo fẹ́ nu bà yẹn, abẹ́ ìṣàkóso Àkàmjà ti ìlú Ìgbúròwò ló wà pẹ̀lú oore ọ̀fẹ́ àti agbára Ọlọ́run àti ìrànlọ́wọ́ àwọn ọmọ ìlú. Ẹ mọ̀ pé mo ti sọ fún yín lẹ́ẹ̀kan wípé a ní àwọn ọmọ tó kàwé tó làmìlaka ń bí báyìí. So à ń ṣe Ìgbúròwò Day lọ́dọọdún là ń ṣe, ṣùgbọ́n fún ìdí kan a ṣe ní last year. A máa suspend ẹ̀ torí nǹkan míì tá a fẹ́ ṣe nílùú. Torí last year yẹn kan tá a fi ṣe bí form of get together. Àwọn ọmọ wa tán wà nílùú òkèèrè tó yẹ pé ó pẹ́ tá a ti gbúrò wọn, a kọ̀wé sí wọn. Àwọn tán gbà wà ní bíi America, Canada, South Africa, Ghana bíbá àtàwọn other areas, I invite wọn pé kán wá sílé. Kóníkálukú kó wá wo ilẹ̀ bàbá ẹ̀, kó wá wo ìlú ìyá ẹ̀. Tẹ bá kọjá lọ nísìnyí, àrímà ẹ lè rí ilé mi tó ti dàbí ògiri àlàpà tó ṣe. Ọmọ gidi dẹ̀ jáde nínú ilé yẹn. Àwọn kan ló ti fẹ́ bẹ̀rẹ̀ sí ní ṣe tí wọ́n tán wá bí ilé yẹn ó ń bẹ̀ yẹn. Ilé tán bì wó tó tẹ̀lé ilé tẹ́ ti ń bá mi sọ̀rọ̀, ìyẹn mọ̀ pé professor bíi méjì ló jáde ńbẹ̀. So a ní ìrètí pé kán lè padà wá kán wá wò. Gbogbo wọn dẹ̀ ló ti gbé ìgbésẹ̀, wọ́n ń bọ̀ wá ṣe àtúnṣe sí gbogbo ilé yẹn. Torí ẹlòmíì ọmọ ẹ̀gàn ò délẹ̀ rí. But a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run nígbà tí èmi ọba Gbádégà tí mo dórí àléfà báyìí, pẹ̀lú ìyọ́nú àwọn ọmọ wa, gbogbo wọn tí ń darí padà bọ̀ nílùú. Kì í ṣe pé ogun lé ẹnì kọ̀ọ̀kan. Ká wá jíjẹ, ká wá mímu lọ, òun ló ń jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ jáde. Tàbá rí bẹ́ẹ̀ ẹlòmíì kẹ̀rẹ́ tí bàbá ìyá ẹ̀ bá ti kú àti máa wálé ńgbà míì á di bí ìṣòro. So àwa fi ṣe bí get together pé ká pera wa wá sílé, ká tún bá ara wa sọ̀rọ̀, ká sọ bí ìlú ẹnìkẹ́ni ṣe rí. Ẹlòmíì ńgbà tó ń bọ̀, ó gbé kámẹ́rà dání, ó gbé fídíò dání, ó ká àwọn ọmọ ẹ̀ láti London, ká àwọn ọmọ ẹ̀ láti America. Ọ̀pọ̀lọpọ̀ wọn ló wá tínú wọn dùn. So àwọn náà láti sọ wípé tó bá di lọ́dún yẹn, a gbọ́dọ̀ ṣe day tá suspend yẹn torí program tá fàyè ẹ̀ sílẹ̀ pé ká wá ṣe. So gbogbo wọn ń bọ̀ pẹ̀lú agbára Ọlọ́run, àjùmọ̀jọ máa ṣe tọdún yìí ni. Eléyìí tèmi náà ń wòye wípé ẹ máa darapọ̀ mọ́ wa ká jùmọ̀jọ ṣe. Kókó nǹkan tá a nílò lọ́wọ́lọ́wọ́ báyìí, nǹkan méjì ni. Nǹkan àkọ́kọ́, ọ̀nà. Ẹlẹ́ẹ̀kejì, network. Tá a bá rí tí gọ́ọ̀mẹ̀ntì lè bá wa ṣe, tàbí ẹni tọ́lọ́run fún ní ìrànlọ́wọ́ pé kó wá ràn wá lọ́wọ́ ńbí, tán bá lè bá wa ṣe, inú wa máa dùn gidigidi. Torí ààrẹ tó ti fẹ́ wá dá ilé iṣẹ́ sílẹ̀ ńbí, tó jẹ́ pé ojú ọ̀nà, network ò ní problem. Ẹlòmíì gan dáhùn pé network yẹn gan, pé ojú ọ̀nà ò kì í ṣe problem, pé òun lè bá wa rí ìjọba. But Yorùbá máa ń pa òwe pé ẹnu dùn rò fọ́, àgàdà ọwọ́ ṣe bẹ́gẹ́dú. Ohun tí mo nílò ni pé ká sọ̀rọ̀ ká dẹ̀ ṣe. Bí governor kan wá kan tá à ń pè ní talk and do. So bàbá wa Olúṣẹ́gun Àgàgú, ó gbìyànjú fún wa o. Ó gbìyànjú fún wa o. Ẹ rí i pé bíríìjì méjì ló wà bẹ́ẹ̀ bá fẹ́ wọlé, ìkan ńlá, ìkan kékeré. Kékeré yẹn wọ́n ti ṣe yẹn nígbà ayé Western Region. Ọlọ́run mo sọ pé ìwé lẹ̀ approval kìíní kan nígbà ayé Western Region ni mo sọ pé mi ò tí ì rí bá fi hàn yín as far back as years ago. Bàbá wa Àgàgú ló jẹ́ kán ṣe bíríìjì ńlá yẹn. Tán dẹ̀ tú ọ̀nà yẹn lọ. But ìdí táwọn fi parí ẹ̀, bóyá àwọn kọngílá ló fa sábàbí ni tán yára parí ẹ̀ ní ìgbà tí àkókò tán yọ̀ǹda pé kán fi ṣe àmọ́. Ṣùgbọ́n a kàn déédéé rí mọ̀ wípé nígbà tí ìjọba míì tó dórí àléfà, wọn ò rántí wa nípa ọ̀nà yẹn mọ́. Wọ́n fẹ́ ojú ọ̀nà yẹn tán fẹ́ ṣe ní standard form. So tó bá ṣe pé ìgbà tí ojú ọ̀nà yẹn, àwa la maintain ẹ̀ nísìnyí tá à ń pa ojú ọ̀nà yẹn tá à ń ṣe gbogbo ẹ̀. So ká ní pé ìgbà tán ṣẹ̀ ṣọ́, ẹ rí mọ̀ pé there is a large space wọ́n ṣe ṣe ọ̀nà yẹn, a ti mọ̀ pé standard ọ̀nà ni bàbá Àgàgú ní pé ká ṣe. So ìgbà tí ìjọba míì débẹ̀, Àmọ́ nǹkan tó fa sábàbí títí di ìsinsìnyí náà. Ayé tá a dẹ̀ wá nísìnyí, ayé orí mi sàn ni, orí gbogbo wa sàn. A mọ̀ dájú wípé orúkọ yẹn a máa jẹ́ orí wa máa sàn. A dẹ̀ máa ní Lucky, bàbá tó wà lórí àlééfà yìí, Lucky man ni. Àwa ti dìbò fún Lucky, a dẹ̀ máa ní Lucky tàwa náà, torí gbogbo ìbò wa onímọ̀ sọ lẹ́ẹ̀kan, tá a bá máa sọ̀rọ̀ nípa òṣèlú, Ìgbúròwò ń dìbò. Tó bá di lọ́jọ́ ìdìbò, tẹ́ bá bá wa ní Fìrìjì Primary School yẹn àti lórí gbogbo agbègbè tí mo fẹnu bà lẹ́ẹ̀kan yẹn, ẹ mọ̀ pé ìdìbò bí ká lọ yẹ̀ wò, ká lọ wò ó bí Ìgbúròwò ṣe ń dìbò. Kò sẹ́ni táwa bá sọ pé ó máa wọlé, ó máa wọlé ni. Agbára àwọn onílẹ̀ àti agbára Ọlọ́run la máa ń bẹ̀ wípé ẹni táwa dìbò fún yín, Ọlọ́run ò ní kó yàn. Ní ìrètí tiwa wípé ó máa rántí kó ṣe wá lóore. A máa wípé ọmọ wa, ọmọ wa náà là á pè, torí ọmọ ọba ní gómìnà wa, Honourable Lucky Ayédàtiwa, our Excellency. Arántí wa nígbà àti àkókò yìí. Orí wa dẹ̀ sàn, ayé dẹ̀ máa da tiwa, torí kán jẹ́ káyé yìí ó da tiwa, kó mọ̀ ní wa lára mọ́. Ẹni tí ayé bá ní lára, ayé ò tí ì da tiẹ̀. Kán jọ káyé mọ̀ ní wa lára ní ìlú Ìgbúròwò, kíjọba mọ̀ ní wa lára ní ìlú Ìgbúròwò. À ń ṣojúṣe wa gẹ́gẹ́ bí ọmọ ìlú sí ìjọba, kí ìjọba náà kó ṣojúṣe ẹ̀ gẹ́gẹ́ bí ẹni tó ń ṣe ẹ̀tọ́ ìjọba lọ́nà tó tọ́ àti lọ́nà tó yẹ. À ń retí ìjọba. A ti ń gbọ́ wípé wọ́n ti approve ẹ̀ nígbà kan, a gbé sórí rédíò, a bẹ̀rẹ̀ sí ní kí wọ́n ẹ ṣe púpọ̀ tẹ́ ti ṣojú ọ̀nà wa odidi bí ọ̀sẹ̀ 2. Ó sì wà lórí set mi, wọ́n bá play ẹ̀ fún yín, ẹ gbọ́. A ti dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé bọ̀ títí dìsí ẹ̀yin náà fojú rí báyìí. Then ọjà yẹn ó sì máa kún ju bẹ́ẹ̀ lọ, torí nígbà tí àkókò èrè oko bá ń jáde nísìnyí, wọ́n ń jìyà lójú ọ̀nà yẹn o. Àwa di pé ká máa lọ wá katapila, ká máa káwọn bọ́ọ̀sì kan lọ mọ́ ti mọ́tò, òun ìtìjú ńlá ni nílùú ibi tí ọba tá tẹ̀dó tọ́ba wà, lórí adé wà, tọ́ba wà, tí ìlú tá tẹ̀dó. Ẹ jọ̀ọ́, à ń bẹ̀ ìjọba lásìkò yìí, kán jọ̀ọ́ kán gbọ́ tiwa. Ìjọba Ondo State, àwọn làwa gbójúlé pé ó lè bá wa ṣe é. A dẹ̀ gbẹ́kẹ̀lé wọn pé wọ́n máa ṣe é. A dẹ̀ ti dìbò fún wọn torí pé a mọ̀ pé wọ́n ó ṣe é. Orí wa máa sàn, ayé máa di tiwa. Àbúrò mi ti gbé mọ́tò wá lẹ́ẹ̀kan báyìí. Àwọn kan sọ fún mi wípé 49 keg of kìíní ló gbé, pé 50, ṣé 50 náà ló rà á lẹ̀? Wọn ló ti kó 49, 49 tó kù náà ló ṣubú lẹ́ẹ̀kan tán ló sọ pé kán gbé fún màmá o. At least ẹni tó lè ra epo tó ń lọ bí 50 kegs, kì í ṣe pé omi lásán ló bì sínú kẹ́ẹ̀gì. Mọ́tò yẹn dẹ̀ ti lọ. Bẹ́ẹ̀ náà lọ́pọ̀lọpọ̀ láti Benin, láti Ọ̀wọ̀, láti ọ̀nà Ifẹ̀, gbogbo ẹ̀ láti Ifẹ̀, láti Èkó, láti wá rajà, láti àwọn mọ́tò kan wá ní ọ̀sẹ̀ tẹ́ ẹ̀ wá yẹn, wọ́n láwọn wá láti Ìwó pé wọ́n gbọ́ pé wọ́n ń ta epo ní Ìgbúròwò, wọ́n dẹ̀ rọ́jà rà lọ. So ọ̀pọ̀lọpọ̀ ibi náà ti ń wá, kì í ṣe nǹkan tẹ́ ẹ máa fojú rí ni. Mo mọ̀ pé tí máa dé ní ọjà yẹn, tí máa rí àwọn kẹ́ẹ̀gì tán load sínú àwọn mọ́tò lighthouse àti àwọn 18 passenger àtòkè àti ìsàlẹ̀. Ẹlòmíì dẹ̀ gbé open fan tó jẹ́ pé ó gbé wá àwọn mọ́tò, kí náà ti ń pe orúkọ wọn, Dyna, tó jẹ́ pé wọ́n á fi ń képo. Nǹkan tẹ́ lè fojú rí ni, kò sí rọ́ńbẹ̀. So epo wà tán lè ríra dáadáa, nǹkan ọjà míì dẹ̀ wà tán lè ríra dáadáa. Ẹ̀gẹ́ ni, púpúrú ni ó wà, gàrí ni ó wà, nǹkan oúnjẹ, ẹ̀fọ́ ni lóríṣiríṣi. Mélòó ni mo fẹ́ fẹnu bà ń bẹ̀? Èmi gan ọba tó jẹ́ pé mo jòkó síbí, mo rò pé ìgbà tí mo jòkó sọ̀bà ní eré ojú mi ò dán tó báyìí, ṣùgbọ́n nípa nǹkan tí mò ń rí jẹ nígbà tí àsìkò àti ìtọ́jú àwọn ará ìlú mi, look at how I am. Bọ́lọ́run ti ṣe nìyẹn. Ẹ bá wa bẹ̀ àwọn network provider. A ti gbìyànjú ẹ̀, wọ́n ní ká kọ ìwé wá sÉkòó. A ti kọ̀wé sÉkòó, a rí reply. A ti kọ̀wé sí Ondo ní head office wọn lóńdó, wọ́n promise ní, a rí reply. Ọjọ́ kan, mi ní dárúkọ ẹni yẹn torí pé ó jẹ́ òṣìṣẹ́ wọn, wọ́n wá síbí pẹ̀lẹ́ nìkan. Kìíní ẹ̀ wà lórí kìíní bí wọ́n site òkè lọ́ọ̀ yẹn pé ó wà viable láti pé kán rí òpó wọn síbẹ̀. Wọ́n tó wòye ìsàlẹ̀ ń bí, but wọ́n wá prefer òkè lọ́ọ̀ yẹn. Ìdí tá àwa náà prefer òkè lọ́ọ̀ yẹn pé kán ṣe síbẹ̀ lọ́nà àti máa lọ ọ̀nà òkè Tèmídayọ̀ àná Òkèigbó tó lead sí ọ̀nà Benin, torí most of the villages tá a dárúkọ, ọ̀nà abẹ ló wà. Wọ́n máa pa owó nǹkan tá a ṣe síbẹ̀ yẹn. Mo fẹ́ lè sọ fún wọn pé within a month to 2 months, Because of àwọn ọmọ wa tó wà nílé ìwé, ẹ̀rí gbòòrò bó ṣe dá báyìí, ìlú máa ń kún ni, àwọn ọmọ wa wà ń gbòòrò. Ẹlòmíì gan-an, instead kó máa fi kọ́lé síbí nísìnyí torí network yẹn, ó ti lọ́ọ́ ralẹ̀ sóńdò. Kájọ ká má jẹ́ kí ìlú ó túmọ̀ mi lórí. Mò ń bẹ ìjọba ká má wá gbé network yẹn, ká ṣètò ẹ̀ fún wa ní kíákíá, káwọn ọmọ wa lè darí padà wá sílé. Wọ́n máa rówó wọn pa within 2 months kán wá dán wò. Tí ò bá rí bẹ́ẹ̀, ilẹ̀ wà, ilẹ̀ wà. Mo yànnàná kan lẹ́ẹ̀kan wípé arákùnrin kan wá síbí tán sọ pé wọ́n wá ilẹ̀ tán fẹ́ dá medical school sí branch of one university nílò lórílẹ̀‐èdè Amẹ́ríkà. Problem tá a ní lásìkò ní ojú ọ̀nà àti network tá a fẹnu bà. Tó bá jẹ́ pé network àti kìíní, torí bàbá ṣé mọ̀ pé ó gbé kámẹ́rà wá lójú ẹsẹ̀, ibi tá a dúró sí yẹn ló ti ń pe Amẹ́ríkà, torí ibi tá a lọ dúró sí lábẹ́ igi tá a dúró sí yẹn, orí òkúta lọ agùnlémọ́ ní network wà ń bí. Ó wá gun orí òkúta yẹn, ó wá ń ṣò area ibi tá a sọ pé a máa lè yọ̀ǹda fún school yẹn. Ojú ọ̀nà tó lọ tààrà lọ sọ́nà Benin, lọ sọ́nà Ìdànrè yẹn títí dé ibi omi yẹn, a sọ pé ilẹ̀ wà títí jáde sí ọ̀nà Òròǹbì wípé a lè yọ̀ǹda bẹ̀, tó yẹ pé àwọn ẹbí tó dẹ̀ ní wọn iṣẹ́ bí oníwàhálà, tó yẹ pé tàbá ti jìmọ̀ àjọsọ tó bá ti gún régé kí school kó continue ni. Kì í ṣe school nìkan lá lè dálẹ̀, ilé iṣẹ́ míì wà tán lè fẹ́ wá dálẹ̀, àyè wà, ilẹ̀ dẹ̀ wà.
Ó ṣeun ṣeun, Ọmọláṣọ Akíntóyè, ìlú Ìgbúròwò ẹ̀ náà ni.
Òun náà ni.
Ọmọláṣọ Akíntóyè tó mú wa lọ lónìí. Kí Olódùmarè kò ṣí àwọn tí ó ń bẹ nípò ṣàkóso, kó wá ṣí wọn létí, ká lè gbọ́ gbàjarè àwọn aráàlú yìí. Kíní kan wá sí mi lọ́kàn.
Ó bàbá JP.
Tó bá ṣeé ṣe kí ìjọba kó yáwó, kí ìjọba kó wá fi owó ń ṣe ọ̀nà tó dáa fún àwọn aráàlú yìí Ní Ìgbúròwò yìí, ọ̀nà gidi téèyàn lè fọwọ́ rẹ̀ sọ̀yà, kí ìjọba kí ó fi owó òun kó fi ṣe ọ̀nà òun, torí àwọn ìlú àtàwọn àletò tí wọ́n sọ pé ó wà lójú ọ̀nà yìí, kódà tí ó jáde sí ìlú Benin, ó jáde sí ìlú Ìdànrè ní ìjọba àbílẹ̀ Ìdànrè.
fún àwọn ará ìlú Ìgbúròwò. Mo tiẹ̀ gbọ́ pé láyé ìjọ́ gan, kódà nísìnyí wọ́n sì rí àwọn tó jẹ́ pé ibẹ̀ ni wọ́n ń gba ibẹ̀ lójú ọ̀nà kan ṣoṣo tí wọ́n ní tó yá wọn lẹ́sẹ̀ tí wọ́n ń gbà Ìlú Benin àti.
tí wọ́n ń gbà tó jáde sí ìlú Benin. Tó bá jẹ́ pé ìjọba ṣe ọ̀nà tó dáa, kíjọba wá gbé tó géètì síbẹ̀, ọlọ́kọ̀ tí bá ti ń kọjá ń bẹ̀ kó máa san ₦2,000, ọlọ́kadà tí bá ti ń kọjá ń bẹ̀ kó san 1,000 naira.
1,000.
Mo gbàgbọ́ wípé tá a bá rí ọdún 5 sí 10, àwa aráàlú á ti san owó tí ìjọba tó yá tó fi ṣọ̀nà á ti san
Wọ́n á rówó ọ̀hún padà, wọ́n á rí padà kó tó tó yẹn gan, kó tẹ̀ lè dìgbà yẹn kí wọ́n tó
Wọn ò sì lè kówó oúnjẹ tó dá ayé kọ̀ǹpútà wà, tó jẹ́ pé kọ̀ǹpútà ni ó máa yọ owó nu káàdì, wọn ò lè rí kó jẹ.
Àkọsílẹ̀ dẹ̀ máa wà fún gbogbo owó tó ń gbà.
Ó wá kò sọ́wọ́ ìjọba o, ìjọba gómìnà wa Ayédàtiwa orí mi sàn ní ìpínlẹ̀ Ondo, àwọn aráàlú Ìgbúròwò ń ké sí yín o. Ah, Olúwa ṣeun.
Owó bàbá JP.
Ọjà máa ṣẹnu déédéé síbí bí tá a bá ètò dé lónìí.
Ó dáa. Dáa.
Wọ́n ní mọ̀ọ́dé mọ̀ọ́gẹ̀ ìpè ìpéjú
Òun náà ni àláfíà.
Wọ́n ti kọjá ìpè ìpéjú.
Á di bàbá ṣé ò sí.
Ó ti bọ́ sọ́wọ́ òtútù nu.
Òtútù ni ẹ̀.
Gbogbo ara alẹ́, ẹja máa fi àdàgbà ètò rọ̀ síbi tí adé lónìí, ká máa ṣe ń dédé síbi di ọ̀sẹ̀ tí ń bọ̀ bí Olúwa bá fẹ́. Ẹ fẹ́ polówó ọjà, ẹ fẹ́ kéde, ẹ sì fẹ́ ṣe polongo, ká tójọ́ wẹ́ẹ́rẹ́ níṣẹ́ ojúmọ́ wa. Nọ́mbà tẹ̀ ń wò lójú wòran yìí lẹ́ẹ̀pẹ̀ wá sí lẹ́yìn ètò láti polówó ọjà yín, láti ṣe ìkéde gbogbo ohun tí ẹ bá gbégun wọ́. Ó dà, lórúkọ àwọn ọlọ́gàá àtàwọn aláṣẹ ìkànnì yìí, lórúkọ ọlọ́wọ́ bọ́tìnì tí ń taari wa sátẹ́gùn, lórúkọ bàbá tí ń bẹ lẹ́nu lóru lóde lọ́run, lórúkọ gbogbo wọn ńlẹ̀mí Cephas Olúwàfẹ́mi ọmọ Akíndòdòlú, bàbá JP Worldwide, ọba àlùkàn Àkànní olóhùn iyọ̀ tí mo fi ń wí pé bí Olúwa bá fẹ́, ọ̀sẹ̀ tí mo là pàdé o. Èmi làkànní ìkọ́ àjífọ́kẹ́ olókun ọ̀la ọmọ agbádégẹṣin orí adé nira bàbá mi lẹ́fọ̀n àlàyé kójú mọ́ kàtúnrí láyọ̀ lápàdé o.
Àwọn Yorùbá bọ̀ wọ́n ní ẹni fẹ́ni ní wòran ẹni. Gbogbo ẹ̀yin olólùfẹ́ ètò Ojútólé Ojútókun pátápátá ni mo kí wípé ẹ ṣeun o. Ojú tẹ fi ń wò wá ò ní fọ́, bẹ́ẹ̀ ni ẹnu tiwa náà ò ní kó bá wa láṣẹ lọ́wọ́ Olódùmarè. Ayọ̀ àti àlàáfíà tí a fi yín sí, òun náà ni a máa bá yín ní tó bá di ìwòyí ọ̀sẹ̀ tó ń bọ̀. A ò ní rí jù báyìí lọ lórí ètò tòwúrọ̀ yìí. Bí ẹ ti mọ̀, èmi náà ni ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, òrékelẹ́wà yín, Olúwaṣeun Hasan tí ẹ mọ̀ sí Àánú Olúwaṣeun fún mi. Léyìí tó máa fi di ọ̀sẹ̀ tó ń bọ̀, láyọ̀ la ó pàdé o.